Ẹ mọ̀ pé Apá dey give us back to back these days. Ó ṣà ń fún wa jẹ left and right, front and back. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV review. Lónìí, Elégbèje Àdó Rèmídòmídò ní òun ni mo mú wá fún yín lónìí. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò, ká jọ gbé lọ. Ẹ kí lẹ rí sí Elégbèje Àdó? Ẹ apágbára ọ̀tọ̀ yọ lọ́tẹ̀ yìí, àmọ́ mi ò lérò wípé Apá ló kọ. Ẹ jẹ́ sáré dárúkọ àwọn tó kópa nínú eré àgbéléwò yìí lóní pápápá. Ẹ nínú ẹ̀ ní bàbá wa Lálùdé. Ṣé rí bàbá wa Lálùdé? Mi mọ̀ wípé àwọn nítorí wípé wọ́n fẹ́ jọ máa nǹkan báyìí tí ó máa ń ṣe bí eré babaláwo yìí náà ni. Mo ti gbàgbé orúkọ ẹ̀, tí n bá rántí. Nínú wọn náà ni Aminatu Abubakar wà, Tósìn Ọláníyan, Apá fúnra rẹ̀. Ẹ jẹ́ ká wo ẹni tó kọ. Tí wọ́n bá kọ ẹni tí ó kọ eré àgbéléwò yìí, Adéyínká Adégbìtẹ̀, òun ni ó kọ eré àgbéléwò. Ẹ mọ̀ pé mo sọ wípé kò ń ṣe Apá náà ni ó kọ. Adarí ẹ̀, ìyẹn director náà tó wá jẹ́ Adéyínká Adégbìtẹ̀. Ẹni náà gbìyànjú torí wípé eré àgbéléwò yìí ó padà make sense, ó make sense. Ó yàtọ̀ sí bí Apá ṣe máa ń kọ eré àgbéléwò tiẹ̀ tó bá ti jẹ́ tológun báyìí. Èmi náà ti rí touch of àwọn nǹkan kan wípé a kò ń ṣe Apá ni ó ní eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí Elégbèje Àdó àti bàbá wa Lálùdé àti àwọn ìyàwó wọn nínú eré àgbéléwò yìí. Ọlọ́run kó ṣàánú wa lọ́wọ́ Tósìn tó jẹ́ wípé ẹnu ẹ̀ kò mẹ́nu báyìí, torí ibi tẹ́nu ẹ̀ ò ti mẹ́nu òun ni wọ́n ti gbé oyún tí ò ń ṣe tiẹ̀ náà ti gbé dé lọ́wọ́. Ó tún wá tó ọjọ́ ìkúnlẹ̀ pé kó bímọ, ó tún di wàhálà. Nígbà tó tún di ọjọ́ ìkúnlẹ̀ ló wá di wípé Elégbèje Àdó kọ́ ló lọ́mọ, ìyẹn Apá, wípé bàbá wa Lálùdé ló lọ́mọ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣàpadà bí ọmọ. Nǹkan kan tí ó ń ṣe èmi ni wípé bí wọ́n ṣe ń pàṣẹ Tósìn Ọláníyan síra wọn, ọ̀tọ̀ nígbà tí ó kọ́kọ́ gbé pẹ̀lú Elégbèje Àdó, torí pé òun náà níwà wèrè lọ́wọ́, ìyẹn Tósìn ìyàwó fúnra rẹ̀, ó ń fi kíní Apá, ó fi ń gba fóònù jalè káàkiri àdúgbò. Ká tiẹ̀ sọ pé ó níwà tiẹ̀ náà, pé ńgbà tí ó tún wá padà bímọ tí bàbá yẹn tún wá sọ pé kó fẹ́ àwọn, tó sì máa padà fẹ́ bàbá o. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, tẹ́ bá ní kí ni mo rí kọ́ nínú eré àgbéléwò yìí, á sọ wípé ká máa ṣọ́ra fẹ́nu, torí wípé ẹnu kó bá Tósìn o, torí wípé mi ò lérò wípé tó bó ṣe jíjìjì ayé ẹ̀, ó lérò wípé òun máa rìnrìn àjò ayé òun bẹ́ẹ̀ yẹn. Ó tún wá jẹ́ wípé ọ̀dọ̀ bàbá yẹn, bàbá yẹn ò ń ṣe olóògùn kà yẹn, bàbá Lálùdé ní eré àgbéléwò yìí, Apá ni kò ń ṣèyàn gidi. Ó sọ pé bàbá yẹn ń tọ́jú èèyàn, àmọ́ age gap yẹn ti pọ̀ jù, bàbá yẹn ti dàgbà ju ẹni tí ó yẹ kó fẹ́ lọ. Ẹ jẹ́ wá fàbọ̀ sórí ìyàwó bàbá yẹn tẹ́lẹ̀ tó lóyún fún bàbá tẹ́lẹ̀, tó wá padà lọ bá Apá sùn. Ìwà burúkú gbà ni òun náà wù, torí wípé ó yẹ kí ó mọ̀ wípé bàbá aláwo ló ń bá ṣiṣẹ́, ó lè bà nǹkan jẹ́ mọ́ bàbá yẹn lára, number one. Number two, wípé kò lóyà, kò ń ṣe olóòótọ́ èèyàn. Mi wá lè sọ bóyá Apá tọ́ nǹkan lá fún ni, torí bó wọ́n ṣe ṣe kì í ṣe wípé ó ja Apá níyàn. Bóyá Apá tọ́ nǹkan lá fún ni, àbí kó jẹ́ wípé ìfẹ́ tó ti wà láàrin wọn tẹ́lẹ̀ òun ló fi wò wípé ẹ̀ kóun gbà fún Apá kó tó fi bá a sùn. Tí ó bá ń ṣe pé ìrìn àrè tó rìn, kò ní jẹ́ wípé wọ́n máa lérò wípé Apá ló ní oyún. Kò mọ̀ wípé oyún ti wà lára òun. Tó bá yẹ pé ayé oní DNA àti oní test, á ti tètè mọ̀ ìgbà tí oyún ti dúró sóhun lára. Nígbà tán bá ṣe test yẹn, á mọ̀ pé oṣù báyìí ni o, ìgbà báyìí dẹ̀ ni Elégbèje Àdó súnmọ́ òun. A kò ní rí bẹ́ẹ̀ yẹn tó fi jẹ́ pé ó fẹ́ gbé ọmọ ọba fún Ọ̀ṣun. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, àníírí jù báyìí lọ. Ẹ jẹ́ kémi mọ̀ nǹkan tẹ́ rò ní abala ìrántí yẹn, comment section, nípa eré àgbéléwò Elégbèje Àdó yìí. Ẹ ṣó yẹ, ṣé eré tó yẹ kẹ́ ẹ wò ní? Bẹ́ẹ̀ ni, eré tó yẹ kẹ́ ẹ wò, nítorí pé ẹ máa gbádùn, ó dùn níwọ̀nba, wọn dẹ̀ fi àkókò wa ṣòfò. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, tí bá ní rate eré àgbéléwò yìí, máa rate ẹ̀ ní 7/10. Wọ́n gbìyànjú, wọ́n ṣiṣẹ́ takuntakun. Mo ti fẹ́ máa lọ nìyẹn, torí pé tó bá gùn jù kò ní make sense. Ká máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.